Imagine say husband dey collect 45K as salary per month, wife dey collect 250K per month. Parental care needed for house. Who go come resign? Who go leave job? Who go take care of the kids?
Ìyàwó ló máa tọ́jú wọn. Ìyá ẹ̀ obìnrin ni ló ń tọ́jú ọmọ, because bí ìta ṣe wà ń sìn, obìnrin gbọ́dọ̀ mójútó ọmọ. Ọkùnrin tó ń gba ₦45,000, ìyàwó ń gba ₦250,000. Lóòótọ́ náà, ìyàwó lè kàwé ju ọkùnrin lọ, ṣùgbọ́n nǹkan tí mo máa sọ náà ni pé obìnrin ló yẹ kó tọ́jú ọmọ, obìnrin ló yẹ kó dúró ti ọmọ. Mélòó lọkùnrin lè ṣe? Kò sí nǹkan tọkùnrin lè ṣe.
Èmi máa fi sẹ́lẹ̀ fún mi torí ₦45,000 kò rẹ nǹkan kan lára tèmi. Ẹni tó gba 250,000, 250,000, ah, ó kó yá máa tẹ́kẹ̀ inú ilé mi o.